Mr Wisdom ní mo pẹ́ kí n tó gbọ́n, àgbà ọ̀rẹ́ ni àdàgbàgọ̀, ìyẹn ló burú jáì. Ẹnìkan jókòó sínú ilé, ó sì rán àwọn àgbà kan tí làákàyè wọn ti rá bí ẹran tí kò gbó tí wọ́n rà fún òkú ìyá Sídíkàtù. Àwọn àgbà kan tẹ̀ sọ wípé a kì í rán ọmọ ẹni níṣẹ́ dé tòrutòru. Ẹnìkan wá jókòó sí kọ̀rọ̀ yàrá, ó ní kí àwọn àgbà kan tí irun orí wọn ti funfun. Àwa wá ní gbẹ̀kẹ́lé, a lérò pé béèyàn bá dàgbà tó ti dàgbà débi pé irun orí ẹ̀ ti funfun, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ ní làákàyè, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ kò gbọ́n, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń rán òun nírú iṣẹ́ ilé yìí, ṣé kì í ṣiṣẹ́ dé tòrutòru ni eléyìí ṣá. Sunday Igboho ó fa ara ẹ̀ kalẹ̀ fún gbogbo ìran ọmọ Yorùbá. Ẹ má gbàgbé, olóyè Sunday Igboho ní aya tó dára, bẹ́ẹ̀ ni wọ́n sì bímọ tó yanjú tí a lè tọ́ka sí wípé ọmọ lélẹ́yìí tó yàtọ̀ sí àwọn ọmọ tí wọ́n ń ṣèranù kákàkiri bíi tàwọn tí wọ́n kó sẹ́yìn àwọn ẹgbẹ́ aláṣọ funfun yìí. Rárá o, ọmọ Sunday Igboho ó yàn ó yanjú, aya Sunday Igboho ó dùn ún wò, wọ́n ní education gidi, ìyẹn ọmọ wọn, wọ́n wà níbi tó dára. Tábà sọ wípé nítorí ibi tí Sunday Igboho ń gbé o, kọ́ má bàa lọ jí ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ gbé, torí ẹ̀ ló ṣe ń jà kákàkiri kí jàǹbá arú yẹn kó má bàa dí ọ̀dọ̀ ẹbí tiẹ̀. Ẹ̀yin ẹ bẹ̀bẹ̀, ẹ̀yin ẹ rìn síbi tó yẹ ká ẹ rìn, kọ́lọ́hún lè fún yín ní agbára, torí pé agbára ń bẹ ńlẹ̀ Yorùbá yìí. Àwa la ò tọ́, àwa la ò ṣe é, àwa la ò rìn síbi tó yẹ ká rìn sí. Ẹ má jẹ́ kí àwọn kan kó máa tàn wá jẹ. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá yìí o, oògùn wà o, oògùn sì ń jẹ́ o. Ọ ní ká ṣe é bó ṣe yẹ ká ṣe é kó bá a lè rí bó ṣe yẹ kó rí. Ṣé àwọn ẹni yìí lérò pé olóyè Sunday Igboho ó fẹ́ máa bá wọn du oyè jíjẹ ni, tàbí pé tí olóyè Sunday Igboho bá borí gbogbo ogun ìtàn, wọ́n fẹ́ gba oyè lọ́wọ́ àwọn tí ó ń wọ agbádá funfun kákàkiri tá a mọ̀ sí àwọn ẹgbẹ́ aláṣọ funfun, tí wọ́n fẹ́ gboyè lọ́wọ́ wọn, ṣé wọ́n fẹ́ gbé fún olóyè Sunday Igboho ni? Nígbà tẹ́ fẹ́ joyè yìí, ṣé ẹ̀ ń dúró di àṣẹ ńgbà náà? Kì í ṣe é ṣe lẹ́ ń lọ lọ́bìn kó tó fi oyè dá yín lọ́lá. Wọ́n wá fi oyè dá yín lọ́lá tán, àbẹ̀tí lérò pé nígbà tẹ́ gboyè yẹn tó sì kọ́ mi ń kọ́ ọ nílẹ̀ Yorùbá, ẹ ti lérò pé bó ṣe máa máa lọ nìyẹn, àṣírí yóò nílé tú, ọ̀hún nílé mọ̀ pé ẹ ò lóògùn, ẹ ò lágbára kankan sùn lẹ́yìn kẹ́nìyẹn fò òun nìkan lẹ́ní. Àṣírí wá tú báyìí nígbà tó gún dé, àwa mọ kókó oyè olórí ogun ilẹ̀ Yorùbá tẹ̀ jẹ. Ẹnu lẹni lásán bíi ti àjàkàrà. Ẹ gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn tó ń dún mọ̀rú mọ̀rú mọ́ wa yìí, ẹ gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn adaràn yìí tí wọ́n ń fojoojúmọ́ ba ti àwọn bàbá wa jẹ́, àwọn ìyá wa jẹ́ nínú oko. Àwọn bàbá wa àtàwọn ìyá wa wọ́n dáko, wọn ò tú ẹni tó tó kó lọ láti lọ kórè oko. Bí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ kí èèyàn fi tọmọ jẹ ni. Nítòótọ́ wọ́n lè pè yín láti fẹ́ rán yín níṣẹ́ tó tako làákàyè, wọ́n lè pè yín láti fẹ́ rán yín níṣẹ́ tó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ò ṣe sọ fún wọn pé ẹ ti gbọ́.
Tẹ́ bá ti wá kúrò ńbẹ̀ tán, kẹ́ ẹ lọ jókòó sí yàrá yín, kẹ́ ẹ wò ó pé ìjẹ́ ṣé iṣẹ́ tí wọ́n rán mi yìí, ṣé kò ní mójútì, ṣé kò ní mú bá mi? Ṣé iṣẹ́ tí wọ́n rán mi yìí, ṣé kò ní mójútì bá ìyàwó àtọmọ mi? Ṣé iṣẹ́ tí wọ́n ní kí n lọ jẹ́ yìí, ṣé kò ní tako orúkọ dáadáa tí àwọn bàbá mi àti ìyá mi àti gbogbo ìdílé wa tí wọ́n ti ń build bọ̀ láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn? Ṣé kò ní jẹ́ kó ta àbùkù bá wọn? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí, títí táyé máa fi parẹ́, ẹ ò lè gbáyìí mọ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ kí n tún sọ fún yín bóyá ẹ ò gbọ́ dáadáa. Títí táyé máa fi parẹ́, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí, ẹ ò lè gbáyìí mọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti gbáyé léyìí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun lolórí wa, òun la síwájú wa nítọ̀nà Ògúndé. Kí ló dé tẹ́yìn ò ní ronú ná? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ọmọ olódòdẹ ló wà nípò pírẹ́sídẹ̀ǹtì báyìí. Ọmọ Yorùbá ni wọ́n. Ṣé àsìkò tiwọn yìí ṣóun ló yẹ kí irú eléyìí kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin náà lẹ́tẹ̀ máa máa sọ̀sọ̀kúsọ káàkiri, ẹ̀yin lẹ́ máa máa wíwìkúwì káàkiri. Ẹ̀ pírẹ́sìdẹ̀ntì wa o, Bọ́lá Tinubu, àsìkò ẹ̀ ní gbogbo olùbẹ́ẹ̀ sí ní dàrú. Kí wàá lẹ jẹ́ lórí ogun ilẹ̀ Yorùbá fún o? Ṣó lórí àwọn tó ń waṣọ funfun ilẹ̀ Yorùbá lẹ jẹ́ ni, àbí olórí àwọn tó ń kólẹ̀ kẹ̀tọ̀ sọ́rùn tó ń lọ pátí káàkiri ọ̀fun ilẹ̀ Yorùbá ṣóhun lẹ jẹ́? Ẹ jẹ́ ká mọ̀. Látìgbà tí àwọn ẹrù ẹkùn lápapọ̀ tí wọ́n ti fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ ká bira léèrè, ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúò, ká tún fi tẹ̀gàn kún. Ọjọ́ wo lẹ ti gbọ́ pé àwọn ará bíbá ìtújíyàn gbé níbi kankan mọ́ nílẹ̀ Yorùbá yìí? Ẹ jẹ́ ká bira léèrè. Ẹ jẹ́ kí a máa sọ nínú ọkàn wa tẹ́yìn gọ́gọ́ tẹ̀ mọ̀ wípé wọn ò tó bẹ́ẹ̀. Ta ló tó gbéná wojú ẹkùn láìsọmú awo? Kàkà kẹ́ ẹ jí láàárọ̀, kẹ́ ẹ ṣàdúrà fún olóyè Sunday Igboho àtọ̀hún ẹrù ẹkùn lápapọ̀ pé bọ́lọ́hún ṣe ń kún wọn lọ́wọ́ yìí, kọ́lọ́hún kó má padà lẹ́yìn wọn. Kàkà bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ń rán àwọn èèyàn jáde, àwọn àgbà tó yẹ kó ní làákàyè, àwọn àgbà tó yẹ kó ní rònú, àwọn àgbà tó yẹ kọ́kọ́ lọ wọ́n pé, àwọn àgbà tó yẹ kí wọ́n mọ ó kọ yàtọ̀ sí èkejì, tẹ́ ẹ wá kó wọn síta. Àwọn kan tẹ̀ lọ kó òrùka kan sọ́wọ́. Pẹ̀lú gbogbo òrùka tẹ́ ẹ kó sọ́wọ́, kí wàá ní kókó yín báyìí? Kí ni àbájáde gbogbo òrùka tẹ́ ẹ kó sọ́wọ́? Olóyè Sunday Igboho, 100 for you, you no go fall. Ọmọ Adéyẹmọ, iwájú iwájú lẹ máa máa lọ o. Apá ayé ò ní ká yín. Gbogbo ẹni tó ń fọwọ́ lálẹ̀, gbogbo àwọn tó ń lọ sí di òòṣà, tí wọ́n ń lọ ṣépè, tí wọ́n ń lọ búra, ẹ má mi kan o. Mo jẹ̀ mọ́ pé ẹ lè mi kàn láéláé. Ẹni tó bá ń hùwà èpè, tí wọ́n bá ṣàdúrà fún, àdúrà ò lè mú o. Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, ẹni tí ó bá ń hùwà àdúrà, tí wọ́n bá ń ṣépè fún, èpè ò lè jà. Ẹ gbọ́kàntọ́ sọ ni wọ́n ní ẹni dẹ́rú òun lérú ń tàn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ́yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa. Lórí Facebook wa wà ní Cubase Master bracket Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí TikTok Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí Instagram Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí YouTube wa Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. Ẹ sì má gbàgbé láti tan notification button ní sílẹ̀ Nítorí àwọn fọ́nrán míì tí ó máa máa jáde, ẹ bá a comment, ẹ bá a like, kẹ́ sì bá a share àwọn fọ́nrán wa yìí. Ojú tẹ fún wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ̀yin bàbá àti ìyá wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yín ni mo fẹ́ múlò tí mo fẹ́ fi sọ̀rọ̀ lónìí. Ọ̀rọ̀ ẹ̀yin àgbà kan ní bẹ́nìyàn bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ọ̀rọ̀ ẹ̀yin àgbà míì tún sọ pé bójú bá farabalẹ̀, dandan ni kí orí mu. Ẹ̀yin bàbá àti màmá wa, ṣẹ́yìn ò rí pé àdàgbà jẹ́ra òfù ni àwọn àgbà kan tí wọ́n ń tako Olóyè Sunday Igboho ṣá? Mr Wisdom ní mo pẹ́ kí n tó gbọ́n, àgbà ọ̀rẹ́ ni àdàgbàgọ̀, ìyẹn ló burú jáì. Ẹnìkan jókòó sínú ilé, ó sì rán àwọn àgbà kan tí làákàyè wọn ti rá bí ẹran tí kò gbó tí wọ́n rà fún òkú ìyá Sídíkàtù. Ó mà ṣe o. Ṣé ká wá ní nítòótọ́ ọ̀rọ̀ àgbà tí wọ́n máa ń sọ wípé àgbà kò kọ́gbọ́n, àgbà kò kọ́gbọ́n, béèyàn ò bá tiẹ̀ wà náwó lọ́wọ́, tàbí téèyàn ò bá ní láárí, tàbí téèyàn ò bá rí jájẹ, ṣé kò yẹ kírú ẹni bẹ́ẹ̀ kó wá gbọ́n? Àwọn àgbà kan tẹ̀ sọ wípé a kì í rán ọmọ ẹni níṣẹ́ dé tòrutòru. Ẹnìkan wá jókòó sí kọ̀rọ̀ yàrá, ó ní kí àwọn àgbà kan tí irun orí wọn ti funfun. Àwa wá ní gbẹ̀kẹ́lé, a lérò pé béèyàn bá dàgbà, tó ti dàgbà débi pé irun orí ẹ̀ ti funfun, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ ní làákàyè, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ kò gbọ́n, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń rán wọn nírú iṣẹ́ ilé yìí, ṣé kì í ṣiṣẹ́ dé tòrutòru ní eléyìí ṣá? Òun mo ṣe wá sọ lẹ́ẹ̀kan pé ṣé ká gbà pé tòótọ́ àgbà kò kọ́gbọ́n ni nígbà tí èèyàn kan bá jókòó sí kọ̀rọ̀ yàrá tí kò rán ọmọ ẹ̀, tí kò rán ìyàwó ẹ̀, tí kò rán àbúrò ẹ̀, tó wá rán wọn àgbà kan tọ́pọlọ orí wọn ti rá, tó rán wọn jáde pé ẹ̀yin ẹ ṣáà lọ máa bú Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ lọ máa bú, torí pé tí ẹ ò bá bú, tí ẹ ò bá sọ̀rọ̀ sí i, ó ti fẹ́ gba gbogbo oríyìn tó yẹ kí àwa gbà, ó ti fẹ́ gbà tán ní ọwọ́ wa. Mo wá jókòó, mo wá ronú pé ṣé àwọn ẹni yìí lérò pé Olóyè Sunday Ìgbòho ó fẹ́ máa bá wọn du oyè jíjẹ ni, tàbí pé tí Olóyè Sunday Ìgbòho bá borí gbogbo ogun ìtàn, wọ́n fẹ́ gba oyè lọ́wọ́ àwọn tí ó ń wọ agbádá funfun kákàkiri tá a mọ̀ sí àwọn ẹgbẹ́ aláṣọ funfun, tí wọ́n fẹ́ gboyè lọ́wọ́ wọn, ṣé wọ́n fẹ́ gbé fún Olóyè Sunday Ìgbòho ni? Òun mo fi mọ̀ wípé ká nírun funfun, ká wọ agbádá funfun, kò ní ká ní ọpọlọ funfun. Ká kó ìlẹ̀kẹ̀ funfun sí ọrùn, ká ti ìlẹ̀kẹ̀ funfun bọwọ́, kò ní kí làákàyè èèyàn kó pé. Sunday Ìgbòho ó fa ara ẹ̀ kalẹ̀ fún gbogbo ìran ọmọ Yorùbá. Ẹ má gbàgbé, Olóyè Sunday Ìgbòho ní aya tó dára, bẹ́ẹ̀ ni wọ́n sì bímọ tó yanjú tí a lè tọ́ka sí wípé ọmọ lélẹ́yìí tó yàtọ̀ sí àwọn ọmọ tí wọ́n ń ṣèranù kákàkiri bíi tàwọn tí wọ́n kó sẹ́yìn àwọn ẹgbẹ́ aláṣọ funfun yìí. Rárá o, ọmọ Sunday Igboho ó yàn, ó yanjú. Aya Sunday Igboho ó dùn ún wò, wọ́n ní education gidi, ìyẹn ọmọ wọn, wọ́n wà níbi tó dára. Tábà sọ wípé nítorí ibi tí Sunday Igboho ń gbé o, kọ́ má bàa lọ jí ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ gbé, torí ẹ̀ ló ṣe ń jà kákàkiri kí jàǹbá arú yẹn kó má bàa dí ọ̀dọ̀ ẹbí tiẹ̀, torí ẹ̀ ló ṣe ń jàjàǹgbara fún ìran ọmọ Yorùbá. Rárá o, Ẹ̀yin tí wọ́n wá ránṣẹ́ yìí, àwọn àgbàlagbà kan wọ́n á ní bí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ kí èèyàn fi tọmọ jẹ́ ni. Nítòótọ́, wọ́n lè pè yín láti fẹ́ rán yín níṣẹ́ tó tako làákàyè, wọ́n lè pè yín láti fẹ́ rán yín níṣẹ́ tó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ò ṣe sọ fún wọn pé ẹ ti gbọ́? Tẹ́ bá ti wá kú òǹbẹ́ tán, kẹ́ ẹ lọ jókòó sí yàrá yín, kẹ́ ẹ wò ó pé ìjẹ́ ṣéṣẹ́ tí wọ́n rán mi yìí, ṣé kò ní mójútì, ṣé kò ní mú bá mi? Ṣéṣẹ́ tí wọ́n rán mi yìí, ṣé kò ní mójútì bá ìyàwó àtọmọ mi? Ṣéṣẹ́ tí wọ́n ní kí n lọ jẹ́ yìí, ṣé kò ní tako orúkọ dáadáa tí àwọn bàbá mi àti ìyá mi àti gbogbo ìdílé wa tí wọ́n ti ń build bọ̀ láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn? Ṣé kò ní jẹ́ kó ta àbùkù bá wọn? Ẹ̀yin àgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ kèéta jáde ní ẹnu, ẹ ti kúrò ní mẹ́ta, mẹ́rin, márùn-ún báyìí tẹ́ ẹ jáde láti inú ẹgbẹ́ aláṣọ funfun yẹn, tí ẹ̀ ń sọ̀rọ̀ sí Olóyè Sunday Ìgbòho, tẹ́ ẹ̀ ń ṣépè, ẹ̀ ń lọ́bọ̀gún, ẹ̀ ń lọ́bọ̀ Ṣàngó, ẹ máa kú àṣedànù o. Ẹ jẹ́ kí á tiẹ̀ wò ó láti ìgbà tí ẹgbẹ́ aláṣọ funfun wa ti wà, kí ni àṣeyọrí tá a ṣe fún ìran ọmọ Yorùbá? Àbí ẹ fẹ́ sọ fún wa pé nígbà tí ẹ kọ́kọ́ dé, tí ọkọ àtìyàwó bá ń jà, tíyàwó bá mú ẹjọ́ ọkọ ẹ̀ wá sí ọ̀dọ̀ yín, ẹ wá sí ẹ tẹ̀lé ìyàwó lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, ẹ lọ na ọkọ bámúbámú, ẹ gbé ìyàwó ẹ̀ lọ, ìyàwó wá fẹjọ́ sùn yín, ẹ na ọkọ tán, ẹ tún gba ìyàwó lọ́wọ́ ọkọ ìyàwó? Ṣé yẹn ni àṣeyọrí tá a fẹ́ sọ pé ẹ ṣe? Àbí ibi tí wọ́n ti ń ṣe foundation tí àwọn ọmọ onílẹ̀ tí wọ́n lọ dún mọ̀rùmọ̀rù mọ́ àwọn tí wọ́n ralẹ̀ kò tẹ̀sẹ̀ jẹ́ lọ́wọ́ yín, àwọn tí wọ́n bí wọn, tí wọ́n tọ́ wọn, ṣùgbọ́n táwọn ò gbẹ̀kọ́, tí wọ́n sọ wípé àwọn ń lọ gbowó olè kákàkiri, táwọn kan wá pè yín, tẹ́yìn wá lájọyè security lórí ilẹ̀ onílẹ̀ tí wọ́n ń ṣe foundation? Ṣé yẹn ni àṣeyọrí tẹ́ ẹ ṣe? Ṣé nǹkan tẹ́ ẹ torí ẹ̀ dá ẹgbẹ́ sílẹ̀ nìyẹn? Ṣé nǹkan tẹ́ ẹ torí ẹ̀ fi èrú gbàbùkún lọ́wọ́ ẹni tó ní ẹgbẹ́ nìyẹn? Àbí igun tí yín nìkan ni ó ní ẹgbẹ́ aláṣọ funfun yìí? Àwa sọ fún yín pé ẹ gbóyè àwòdì, oyè àwòdì tẹ́ ẹ gbà tí ẹ ò lè gbé ẹdìyẹ, kí wàá ní kókó oyè àwòdì tẹ́ ẹ gbà? Ẹ kò gbórúkọ lórí bíi ẹyẹ wàràwàrà ni, ẹnu lẹni lásán bíi ti àjàkàrà. Ẹ gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn tó ń dún mọ̀rùmọ̀rù mọ́ wa yìí, ẹ gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn adáràn yìí tí wọ́n ń fojoojúmọ́ ba ti àwọn bàbá wa jẹ́, àwọn ọ̀yà wa jẹ́ nínú oko. Àwọn bàbá wa àtàwọn ọ̀yà wa, wọ́n dáko, wọn ò tú ẹni tó tó kó lọ láti lọ kórè oko. Ẹ jẹ́ kí wọ́n bá yín sọ nǹkan kan. Ẹ̀yin inú ẹ wò sọ́tún, ẹ wò sósì, out of 100%, kákó sílẹ̀ báyìí pé nínú ẹgbẹ́ Irú Ẹkùn àti ẹgbẹ́ yín aláṣọ funfun yìí, 98% ni Olóyè Sunday Ìgbòho àti àwọn Irú Ẹkùn ni wọ́n kó. 2% péré ni ẹ wá mú. Ṣé nù kẹ́yẹ̀ bá gba 2 all over 100, ṣó pass? Òun ló ń ta yín lára instead of kẹ́ẹ̀tẹ̀ gbé làákàyè kalẹ̀. Ọlọ́run ti gbàgbára kúrò lọ́wọ́ yín, Ọlọ́run ti mú ìdójútì, ó ti mú bá yín ná. Ẹ má wàá kó ìkórira sí ara ẹni tí ó jẹ́ olórí ogun wa nílẹ̀ Yorùbá yìí tí a mọ̀ sí Olóyè Sunday Ìgbòho, tó ń jà fitafita, tó ń jà sọ́tún, tó ń jà sósì.
Kí ló dé tẹ́yìn ò lè pe olórí yín àtàwọn tó jẹ́ ọ̀gá yín nínú ẹgbẹ́ aláṣọ funfun yẹn, kẹ́ẹ̀ni pé ẹ jẹ́ ká ṣe làákàyè o, ẹ jẹ́ ká tẹ̀lé ẹni tọ́lọ́run ti gbé sọ́wọ́ wájú o, ẹ jẹ́ ká gbé ìtìjú, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́? Látìgbà tá a ti dá ẹgbẹ́ yìí sílẹ̀, kí ni àṣeyọrí wa? Ṣé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa ìṣódà? Ẹ wá ní ẹ dúró de wọ́n kan kọ́ fún yín láṣẹ, ẹ dúró de kinní kan kọ́ fún yín láṣẹ. Nígbà tẹ́ fẹ́ fèrú gbàbùkún, ṣé wọ́n fún yín láṣẹ nígbà náà? Nígbà tẹ́ fẹ́ joyè yìí, ṣé ẹ̀ ń dúró de àṣẹ ńgbà náà? Kì í ṣe é ṣe lẹ́ ń lọ lọ́bìn kọ́ tó fi oyè dá yín lọ́lá. Wọ́n wá fi oyè dá yín lọ́lá tán, abẹ́tí lérò pé nígbà tẹ́ ẹ gboyè yẹn tó sì kọ́ mi ń kọ́ ọ nílẹ̀ Yorùbá, ẹ ti lérò pé bó ṣe máa máa lọ nìyẹn, àṣírí yóò ní lè tú, ọ̀hún ní lè mọ̀ pé ẹ ò lóògùn, ẹ ò lágbára kankan sùn lẹ́yìn kẹ́nìyẹn fò òun nìkan lẹ́ní. Àṣírí wá tú báyìí nígbà tó gún dé, àwa mọ kókó oyè olórí ogun ilẹ̀ Yorùbá tẹ̀ jẹ. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí, títí táyé máa fi parẹ́, ẹ ò lè gbáyìí mọ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ kí n tún sọ fún yín bóyá ẹ ò gbọ́ dáadáa. Títí táyé máa fi parẹ́, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí, ẹ ò lè gbáyìí mọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ti gbáyé léyìí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun lolórí wa, òun la síwájú wa nítọ̀nà Ògúndé. Ẹ̀yin náà ẹ̀ tí ẹ̀sùn kàákà, ẹ̀sùn kàákà kẹ́ ẹ ronú. Tó bá tẹ̀ wà ń búyàn, tó bá ń pè èèyàn lóní fún ràdàràdà, ó yẹ kẹ́niyẹn ronú ara ẹ̀, ó yẹ kẹ́niyẹn sunkún kíkorò, ó yẹ kẹ́niyẹn ké sí Ọlọ́run pé Ọlọ́run fún mi lágbára, dá ìyípadà fún mi. Gbogbo irọ́ tí mò ń pa fáwọn èèyàn látijọ́ ìjọ yìí pé oògùn wà, agbára wà, kò sí oògùn lọ́wọ́ òun, òun ò lóògùn, òun ò lágbára. Oògùn tóun ní ní pé kóun ló máa fi nọkọ ìyàwó oníyàwó gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń ṣe nígbà tẹ́ dé, àti kẹ́lẹ́ máa ṣe security lórí ilẹ̀ táwọn ọmọ onílẹ̀ kalẹ̀ mọ́ àwọn tó fẹ́ ṣe foundation. Ó parí. Ẹ̀yin ẹ bẹ̀bẹ̀, ẹ̀yin ẹ rìn síbi tó yẹ ká ẹ rìn, kọ́lọ́hún lè fún yín ní agbára, torí pé agbára ń bẹ ńlẹ̀ Yorùbá yìí. Àwa la ò tọ́, àwa la ò ṣe é, àwa la ò rìn síbi tó yẹ ká rìn sí. Ẹ má jẹ́ kí àwọn kan kó máa tàn wá jẹ. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá yìí o, oògùn wà o, oògùn sì ń jẹ́ o. Wọ́n ní ká ṣe é bó ṣe yẹ ká ṣe é kó bá a lè rí bó ṣe yẹ kó rí. Olórí ẹgbẹ́ aláṣọ funfun àti gbogbo ọmọ ẹgbẹ́ aláṣọ funfun pátápátá, ẹ lọ sùn kàákàá ẹ ronú o. Ẹ ò lágbára kankan o. Gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ní pé kẹ́ ẹ lọ patí, kẹ́ ẹ kọ́ agbádá funfun sọ́rùn pẹ̀lú ọ̀pá onígi àti ilẹ̀kẹ̀ tẹ́ máa ń kó sọ́wọ́, kẹ́ ẹ tẹ̀dẹ̀ fìlà yín tó máa ń ṣí tọ̀sùn sósì tó máa ń ṣí sókè yẹn, kẹ́ ẹ dé sórí, òun nìkan lẹ mọ̀ o. Agbára kankan kò sí fún yín. Kí ló dé tẹ́yìn ò ní ronú ná? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ọmọ olódòdẹ, ló wà nípò pírẹ́sídẹ̀ǹtì báyìí. Ọmọ Yorùbá ni wọ́n. Ṣé àsìkò tiwọn yìí ṣóun ló yẹ kí irú eléyìí kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin náà lẹ́tẹ̀ máa máa sọ̀sọ́kúsọ káàkiri, ẹ̀yin lẹ́ máa máa wíwìkúwì káàkiri. Ẹ̀ pírẹ́sìdẹ̀ntì wa o, Bọ́lá Tinubu, àsìkò ẹ̀ ní gbogbo olùbẹ́ẹ̀ sí ní dàrú. Kí wàá lẹ jẹ́ lórí ogun ilẹ̀ Yorùbá fún o? Ṣó lórí àwọn tó ń waṣọ funfun ilẹ̀ Yorùbá lẹ jẹ́ ni, àbí olórí àwọn tó ń kólẹ̀ kẹ̀tọ̀ sọ́rùn tó ń lọ patí káàkiri ọ̀fun ilẹ̀ Yorùbá sóhun lẹ jẹ́? Ẹ jẹ́ ká mọ̀. Látìgbà tí olóyè Sunday Igboho tí wọ́n ti ń wọnú igbó káàkiri, látìgbà tí ọmọ Adéyẹmọ tí wọ́n ti dìde sí ọ̀rọ̀ àwọn ará bíbá yìí, látìgbà tí àwọn ẹrù ẹkùn lápapọ̀ tí wọ́n ti fi ìmọ̀ ṣọ̀kan Pẹ̀lú Olóyè Sunday Igboho? Ẹ jẹ́ ká bi ara léèrè, ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúò, ká tún fi tẹ̀gàn kún. Ọjọ́ wo lẹ ti gbọ́ pé àwọn ará bíbá ìtújí èèyàn gbé níbi kankan mọ́ nílẹ̀ Yorùbá yìí? Ẹ jẹ́ ká bi ara léèrè. Ẹ jẹ́ kí a máa sọ nínú ọkàn wa tẹ́yìn gọ́gọ́ tẹ̀ mọ̀ wípé wọn ò tó bẹ́ẹ̀. Ta ló tó gbéná wojú ẹkùn láìsọmọ awo? Látìgbà tí Sunday Igboho tó ti bẹ̀rẹ̀ sí ní wọnú gbọ́sọ̀tún sósì yìí, ọjọ́ wo lẹ ti gbọ́ pé wọ́n tún jiyàn gbé? Àìmọye ogunlọ́gọ̀ èèyàn táwọn ìrù ẹkùn ti gbà jáde. Kí ni akitiyan yín o lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kàkà kẹ́ ẹ jí láàárọ̀, kẹ́ ẹ ṣàdúrà fún Olóyè Sunday Igboho àtọ̀hún ẹrù ẹkùn lápapọ̀ pé bọ́lọ́hún ṣe ń kún wọn lọ́wọ́ yìí, kọ́lọ́hún kó má padà lẹ́yìn wọn. Kàkà bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ń rán àwọn èèyàn jáde. Àwọn àgbà tó yẹ kó ní làákàyè, àwọn àgbà tó yẹ kó ní rònú, àwọn àgbà tó yẹ kọ́kọ́ lọ wọ́n pé, àwọn àgbà tó yẹ kí wọ́n mọ ọkọ̀ yàtọ̀ sí èkejì, tẹ́ ẹ wá kó wọn síta. Àwọn kan tẹ̀ lọ kó òrùka kan sọ́wọ́. Pẹ̀lú gbogbo òrùka tẹ́ ẹ kó sọ́wọ́, kí wàá ní kókó yín báyìí? Kí ni àbájáde gbogbo òrùka tẹ́ ẹ kó sọ́wọ́? Ọ̀pọ̀ gbogbo òrùka tẹ́ ẹ kó sọ́wọ́, òfo ọjọ́ kejì ọjà òun ni. Àṣé ẹ̀ tiẹ̀ lágbára? Bí nǹkan kan ò bá dé lẹ́nìkan máa máa pera òun ní bákan. Nǹkan kan ti wá délẹ̀ Yorùbá báyìí, àti wá mọ̀ yìí pé òfo ìjọ́ kejì ọjà òun ni gbogbo agbára tẹ́ ẹ ní ẹni o. Olóyè Sunday Igboho ló ń dìde sọ́tún sósì, ló ń jẹ́ wọn Fúlàní láyà. Àwọn Fúlàní ti súnmẹ́yìn. Ẹ̀yin ò kì í rí ni, ó yàtọ̀tọ̀ síra wọn, ó kàn yàtọ̀ sí èjì, èjì ó yàtọ̀ sẹ́ta. Olóyè Sunday Igboho sọ pé òun ò bá yín ṣe. Ẹ̀yin lẹ sọ wípé ìyá yín ò bí kinní kan kinní kan. Àwọn ọ̀rùn ẹkùn tó bá fẹ́ jáde, tó bá fẹ́ lọ sínú igbó, in full team òun ni wọ́n máa lọ. Ẹ̀yà afẹ́ máa lọ, ẹ̀wọ̀n máa lọ taṣọ wèrè kan síwájú. Àwọn ọmọ yẹn á máa yọ nígbà tó yẹ pé àwọn ọmọ ọ̀ta, àwọn tí wọ́n kàwé, àwọn tí wọ́n liberate, àwọn tí wọ́n ríran lọ́ máa kọjọ sínú mọ́tò. A máa yọjú lẹ́nu ilẹ̀kùn báyìí, a máa ṣe é. Àwọn náà ti sọ àwọn ti pàtàkì, àwọn olófo, àwọn oníyẹ̀bùyẹ̀bù, àwọn alágbára bíntín, àwọn tí làákàyè jìnnà sí. Ẹ̀yin orí báwọn Olóyè Sunday Igboho bọ́ ṣe ń jáde ni in full team Hilux ọmọ máa gbé jáde ni, kì í ṣe pé ọmọ máa lọ pẹ̀lú bọ́ọ̀sì ẹlẹ́yà kan tó lè takú sáàrin ọ̀nà. Ọlọ́run wá ń fún irú ẹni bẹ́ẹ̀, ó ń fún ṣe. Ẹ wá ń sọ̀sọ̀kúsọ káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ káàkiri yẹn, mo tẹ̀ mọ̀ wípé àwọn ọmọ yín wọ́n á ti máa bá yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ní gbọ́ o. Ṣé ìtìjú tẹ́ wá kọ́ bọ́mọ yín àti àwọn ìyàwó yín yìí fóun ló wá dà? Torí pé gbogbo ibi tẹ́ ẹ ti níyì tẹ́lẹ̀, mo nígbàgbọ́ pé ti máa tẹ́ ń bẹ̀ báyìí. Àwọn ibì kan tó yẹ kẹ́ ẹ máa rìn sí, ẹ ní tó rìn sí bẹ́ẹ̀, torí ẹ tún fẹ́ nu yín sọ̀sọ̀kúsọ sẹ́ni tí ò yẹ kẹ́ ẹ sọ̀sọ̀kúsọ sí. Yegeyegede yín o, ó máa wà tán yín báyìí o. Ṣé nígbà tẹ́ wá tẹ́ báyìí, kí lẹ wá bá bọ̀? Nígbà tẹ́ tẹ́ báyìí, kí lẹ bá bọ̀? Bí LLB náà lẹ bá bọ̀ o, bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ ṣe bọ̀. Bí LLB òun lọ̀rọ̀ yín, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí. Mo wá ń bá yín gbàdúrà kọ́lọ́hún jẹ́ kẹ́ ẹ tètè ní làákàyè kó tó pẹ́ jù. Olóyè Sunday Igboho, 100 for you, you no go fall. Ọmọ Adéyẹmọ, iwájú iwájú lẹ máa máa lọ o. Apá ayé ò ní ká yín. Gbogbo ẹni tó ń fọwọ́ lálẹ̀, gbogbo àwọn tó ń lọ sí di òòṣà, tí wọ́n ń lọ ṣépè, tí wọ́n ń lọ búra, ẹ má mi kan o. Mo jẹ̀ mọ́ pé ẹ lè mi kàn láéláé. Ẹni tó bá ń hùwà èpè, tí wọ́n bá ṣàdúrà fún, àdúrà ò lè mú o. Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, ẹni tí ó bá ń hùwà àdúrà, tí wọ́n bá ń ṣépè fún, èpè ò lè jà. Ẹ gbọ́kàntọ́ sọ ni wọ́n ní ẹni dẹ́rú òun lérú ń tàn. Ọmọ Adéyẹmọ, ẹ fi ọ̀hún ẹgbẹ́ aláṣọ funfun yẹn lẹ̀kùn wọn máa ṣẹlẹ́yà o. Wọ́n ti tẹ́ná, wọn ò lè gba yìí láéláé. Ọba mi ọmọ Adéyẹmọ, Kò ní jóná fún yín, kò ní bàjẹ́ fún yín. Òkodoro Ọ̀rọ̀ ní media, ire o.